Ọ̀gá àgbà iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn Tudun Biriin. Ṣáájú ni ọ̀gá àgbà iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Taoreed Lagbaja, ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn agbègbè Tudun Biriin ní ìpínlẹ̀ Kaduna fún ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù tó gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí àwọn míì sì tún farapa yánnayànna. Nínú àtẹ̀jáde kan tí iléeṣẹ́ ológun fi sórí òpó ayélujára wọn, ọ̀gá ológun ṣàbẹ̀wò sí agbègbè náà láti bá àwọn ará agbègbè náà kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀gágun Lágbájá ní ìṣẹ̀lẹ̀ náà wáyé lásìkò tí iléeṣẹ́ ológun ń ṣe òfíntótó agbègbè tí wọ́n kẹ́ẹ́fín àwọn jàǹdùkú, tí wọ́n sì ṣèèṣì ju àdó olóró sí àárín àwọn èèyàn tó ń ṣe àjọ̀dún Maulud Nabi tí wọ́n rò pé wọ́n jẹ́ jàǹdùkú. Ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìwádìí ti bẹ̀rẹ̀ láti ṣàwárí ohun tó ṣokùnfà àṣìṣe náà àti pé ó ṣe kókó láti ṣe ìwádìí náà láti gbégi dínà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà ní ọjọ́ iwájú. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ẹ̀hónú wọn hàn síta lórí ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù náà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ti pàṣẹ pé kí ìwádìí bẹ̀rẹ̀ ní oníkíákíá. Àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀-èdè Nàìjíríà, NEMA, ní ó ti tó èèyàn 75 tó pàdánù ẹ̀mí wọn níbi ìbúgbàmù náà. Ọdún Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.